Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin aráalé. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín, ará yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọmọbọ́láńlé ọmọ Fáìṣọ̀tẹ̀. Ẹ jẹ́ máa wá fi àsìkò yìí kí yín káàbọ̀ sínú ọdún tuntun tí mò ń gbàdúrà pé kí ọba mi Elédùà kó ṣe ní ọdún ayọ̀, ọdún ìgbéga, ọdún ògo àti ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ rẹpẹtẹ nínú ilé yín àti nínú ilé tèmi náà. Ẹ ká wá ṣeré níwájú bàbá. Ọlọ́jọ́ òní mo júbà kí bá mi kó máa ṣe ìbà. Ìbà lọ́wọ́ Elédùmarè, Elédùmarè àkọ́tún, àtẹ̀rílẹ́gbẹ́lẹ́gbẹ́ ṣàgbéjì ara, àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ, olùlóhun gbogbo lódùlódù, mo ṣèbà o ìbà. Ìbà ẹlẹ́tì tó ń tẹ kánná, ìbà aládé ògo tó ń tògo rẹ̀, bí labalábá bá dáko ajúbà ẹyẹ oko, bágbẹ̀ dáko ajúbà kẹ̀ùkẹ̀ù. Mo wá júbà ọba mi, ọba tó lóhun gbogbo, tó lóhun gbogbo, tó ṣohun gbogbo, tó lóhun gbogbo, tó dá ohun gbogbo, ohun gbogbo nínú ohun gbogbo, olódù ọmọ àrè, ìbà rẹ o bàbá mi ìbà. Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé pápàpá bí èjì ìyálẹ̀ta. A ní ìlẹ́nu lórúkọ tèmi, ìyìn kì í tán nílé tiwa. Kékeré ilé wa ariwo ayọ̀ o, àgbà ilé wa ijó ayọ̀ ni. Mo Báyọ̀ ńlé, mi ò ṣàgbé ayọ̀ ni mo ṣe ń fọkàn mímọ́ yin ọba mi. Títí láé ni ó sì máa yìn ọba mi àgbàlagbà òye.